Fúnṣọ́ Adéòtí, ìyàwó ọkọ Mercy Aigbe Kazeem Adéòtí, ti lé ní ọdún kan ní òní. Ẹ tún káàbọ̀ lẹ́ẹ̀kan sí sí Àwẹ̀ró TV, níbi tí ó ti ní àǹfààní láti mọ bó ṣe ń lọ ní Yorùbá movie industry àti entertainment industry lápapọ̀. Ẹ má gbàgbé àti fún fídíò yìí ní ìkáwọ́, èyí tí a mọ̀ sí thumbs up like, kí ẹ lọ comment section láti lọ contribute, kí ẹ subscribe sí YouTube channel wa, ìyẹn kò ná yín ní nǹkan kan tí ẹ bá ti gbádùn àwọn ètò wa lọ́lọ́kan òjọ̀kan. Fúnṣọ́ Adéòtí, ìyàwó ọkọ Mercy Aigbe Kazeem Adéòtí, ti ní pé ní ọdún kan lónìí. Ìyá tí àwọn ọmọ mẹ́rin ti pín àwọn àwòrán tuntun tí ó yanilẹ́nu láti sàmì sí ọjọ́ ìbí rẹ̀, tí ó tẹ̀lé pẹ̀lú ìfìwéránṣẹ́ ìdùnnú kan tí ó ní wípé inú òun dùn gidigidi láti pé ọdún kan lónìí, ó sì fi ọpẹ́ fún ẹlẹ́dàá rẹ̀. Ní ìtẹ̀síwájú ọ̀rọ̀ rẹ̀, ó ní, "Happy birthday to me. Gbogbo ohun tí mo lè sọ ni wípé mo dúpẹ́ lọ́wọ́ Olódùmarè wípé ó fi ọjọ́ kan kún ọjọ́ orí mi lónìí." Nínú àwọn ọ̀pọ̀lọpọ̀ gba abala àsọyé lọ láti lọ sọ̀rọ̀ lórí ohun tí ó ti sọ sílẹ̀ àti láti wish ẹ̀ happy birthday. Ẹ̀yin olólùfẹ́ Àwẹ̀ró TV, mo fẹ́ kẹ́ ẹ gba abala àsọyé yìí lọ láti lọ kọ happy birthday sí Fúnṣọ́ Adéòtí, kí ẹ dẹ̀ gbàdúrà wípé kí ó pẹ́ láyé, kí ó jẹun ọmọ, kí ẹ̀mí rẹ̀ sì gùn dáradára. Ní ìtẹ̀síwájú nínú àwọn àsọyé táwọn ènìyàn kọ sí orí ẹ̀rọ Instagram rẹ̀, àwọn ènìyàn sọ wípé ó kú ọjọ́ ìbí rẹ̀ lónìí, wọ́n sì gbàdúrà pé ìmọ́lẹ̀ Ọlọ́run yóò máa wá rí ní ọjọ́kọjọ́. Wọ́n sì gbàdúrà fún wípé ọ̀pọ̀lọpọ̀ ọdún síwájú sí ni yóò máa ṣe. Golden Baby kan kọ̀wé, ó ní pé ẹ kú ọjọ́ ìbí, olólùfẹ́ arábìnrin, mo gbàdúrà pé kí Ọlọ́run fún yín ní gbogbo ìfẹ́ ọkàn rẹ. Lọ́lá Ṣẹ́kọ́ní kọ̀wé, ó ní kú ọjọ́ ìbí rẹ lónìí, arẹwà obìnrin, orí ọ̀fẹ́ àti àwọn ìbùkún, ìdùnnú, àlàáfíà, àṣeyọrí, ayọ̀ àti ìlera tó dára jùlọ ni yóò máa bá ọ gbé ní ọjọ́ orí rẹ tuntun yìí. Ní ọjọ́ kan ṣáájú ọjọ́ ìbí rẹ̀, Fúnṣọ́ Adéòtí ti ní ọ̀pọ̀lọpọ̀ sọ̀rọ̀ lórí ayélujára bí ó ṣe pín àwọn àwòrán tó lẹ́wà sórí ẹ̀rọ ojú ìwé Instagram, èyí tí ó ti gba àrídájú. Ìyá àwọn ọmọ méjì pín àwọn àwòrán ayẹyẹ ti ara rẹ̀ pẹ̀lú àwọn olólùfẹ́ rẹ̀ lákòókò tí ó fi ìtara nírètí ọjọ́ ńlá rẹ̀. Ó kéde wíwá Ọlọ́run láti máa bá a lọ sí ọdún tuntun rẹ̀ pẹ̀lú ayọ̀ àti ìdùnnú. Àwọn ìgbà díẹ̀ sẹ́yìn, ọ̀pọ̀ ló kí orogún Mercy Aigbe, èyí tí a mọ̀ sí Fúnṣọ́ Adéòtí, kú oríire àṣeyọrí tuntun tó ṣe lórí ẹ̀rọ ayélujára. Fúnṣọ́ Adéòtí ṣe àfihàn àṣeyọrí ti ìjẹ́rìísí Instagram rẹ̀ lórí áàpù náà pẹ̀lú ìrírí pé ó gba àmì ìdánimọ̀ lórí áàpù náà. Gbajúgbajà òṣèré orí ìtàgé Nollywood Yorùbá Bímbọ́ Oshin darapọ̀ mọ́ Fúnṣọ́ Adéòtí àti àwọn olólùfẹ́ rẹ̀ láti ṣe ayẹyẹ àṣeyọrí ìdánimọ̀ lórí ẹ̀rọ ayélujára Instagram rẹ̀. Tọ́ kò ní ju báyìí lọ lórí ètò yìí. Ẹ̀yin olólùfẹ́ Àwẹ̀ró TV, ẹ ṣé púpọ̀ fún àdúrótì yín. Ẹ má gbàgbé àti fún fídíò yìí ní ìkáwọ́, èyí tí a mọ̀ sí thumbs up like, kí ẹ dẹ̀ lọ comment section láti lọ kọ happy birthday to you fún Fúnṣọ́ Adéòtí, kí ẹ dẹ̀ gbàdúrà pé kí ó pẹ́ láyé, kí ó sì lo ọjọ́ orí rẹ̀ tuntun nínú àlàáfíà àti ẹ̀mí gígùn. Tọ́ bí ẹ ṣe ń ṣe léyìí náà, mo gbàdúrà fún yín wípé nínú ẹ̀mí gígùn àti àlàáfíà náà lẹ́ ò fi la ọdún yìí já, àṣẹ Èdùmàrè. Ẹ má gbàgbé àti subscribe sí YouTube channel wa, ìyẹn kò ná yín ní kankan, kí ẹ dẹ̀ share fídíò yín sí àwọn olólùfẹ́ yín gbogbo. Ó dàbọ̀.